Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìdùnnú ti dé o, àlàáfíà ti dé, ẹ̀mí ayọ̀ ẹ̀mí ayọ̀. Àlàálá Tinubu ṣe tí màmá ẹgbẹ́ yìí dìbò. Ìdùnnú ti dé. Ọmọ Nàìjíríà ilé. Àkọ́bí ìdùnnú ti dé o. Àkọ́bí ti dé. Àlàáfíà ti dé o. Ẹ̀mí ayọ̀ ẹ̀mí ayọ̀. Gbogbo ọmọ Nàìjíríà Tinubu ṣe tí màmá ẹgbẹ́ yìí dìbò. Alágbára mẹ́ta ni wọ́n ti kọ́. Agbára gbogbo ilẹ̀ Yorùbá. Agbára bàbá náà wò lọ́wọ́ mi. Agbára ẹ̀ṣẹ̀ Àbíọ́lá. Ẹgbẹ̀ta náírà tí wọ́n ti kọ́. Òun ló gbé ẹ̀rọ alákọ̀ọ́bí. Aṣíwájú mẹ́rin wọ̀ yìí. Ọmọ ayé.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshe gongon omo Yoba. E Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Oshe gongon omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshe gongon omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshe gongon omo Yoba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshe gongon omo Yoba. Galaya Muhammad na ciki, mai baki bashi da wariya. Oshe gongon omo Yoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon omo Yoba. Ambode shi ma yana ciki, Isiaka Ajimobi aka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon omo Yoba. Gwamnan Lagos mun gaida kai, a yakin nan kai kai gaban. Oshe gongon omo Yoba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshe gongon omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá mùsíbà pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mu túbẹ́, Ọlọ́run tún ṣe yí mu túbẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mu túbẹ́. Ọlọ́run kò tì mí nínú, Ọlọ́run kò tì mí nínú, alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́, Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.